Aláròye máa wí o.
Gómìnà Kwara fún akẹ́kọ̀ọ́ tó fakọyọ níbi ìdánwò WAEC lẹ́bùn owó ńlá. Láti ṣe kóríyá fún àwọn akẹ́kọ̀ọ́ láti múra sí ìwé wọn, Gómìnà AbdulRahman AbdulRazaq ti fún akẹ́kọ̀ọ́ tó fakọyọ jùlọ níbi ìdánwò WAEC tọdún 2024 yìí ní Kwara kan, Master Shalom Adesina, ní ẹ̀bùn mílíọ̀nù 1 náírà. Adesina jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé girama Rehoboth College, Pipeline, nílùú Ìlọrin. Ó gba ipò àkọ́kọ́ A1 nínú gbogbo àwọn iṣẹ́ tó ṣe nínú ìdánwò ọ̀hún. Níbi ètò náà tó wáyé ní gbọ̀ngàn iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́ 12 oṣù yìí tí í ṣe ọjọ́ Ajé Monday, Gómìnà AbdulRazaq fún Adésínà ní mílíọ̀nù 1 náírà, èyí tó fi ránṣẹ́ látọwọ́ kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè àwùjọ, Hajia Sadatu Modibo Kawu, tó ṣojú gómìnà níbi ayẹyẹ náà. Ó ní mílíọ̀nù 1 yìí yóò lè ran akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ rẹ̀. Modibo tó sọ̀rọ̀ lórúkọ gómìnà gbé oríyìn fún àwọn tíṣà tó ń kọ́ akẹ́kọ̀ọ́ yìí látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí àwọn ọmọléèwé wọn tí wọ́n fi ń ṣe àṣeyọrí tó láàmì, tí wọ́n sì ń gbé orúkọ iléèwé ọ̀hún ga. Ó rọ Adésínà kó lówó náà síbi ètò ẹ̀kọ́ rẹ̀ láti lè ní ọjọ́ ọ̀la rere. Ó dúpẹ́ lọ́wọ́ gómìnà fún ìlàkàkà rẹ̀ láti fún gbogbo akẹ́kọ̀ọ́ Kwara lẹ́kọ̀ọ́ tó múnádóko tí yóò sì rọrùn fún tẹrú-tọmọ. Àwọn òbí Adésínà dúpẹ́ lọ́wọ́ gómìnà. Bákan náà ni wọ́n gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí ó ní àṣeyọrí rere. Wọ́n gbàdúrà fún okun àti agbára fún un láti máa tukọ̀ ìpínlẹ̀ Kwara síbi tó dáa. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.